Ṣùgbọ́n tí kì í débẹ̀. Sọ pé já! Kí ni mo sọ? Ẹni tí kò lè dìde, òun ló máa rí ọjọ́ ọ̀la níwájú, ṣùgbọ́n tí kì í ṣe kiri, tí kì í débẹ̀. Sọ pé kò ní jẹ́ ìpín mi.
Kò ní jẹ́ ìpín mi.
Kò ní jẹ́ ìpín àwọn ọmọ mi.
Kò ní jẹ́ ìpín àwọn Kò ní jẹ́ ìpín àwọn Kò ní jẹ́ ìpín ìjọ.
Kò ní jẹ́ ìpín àwọn aya mi. Kò ní jẹ́ ìpín ìjọ yìí. Kí ẹ̀rìn ọmọ rínú rírẹ́ kó máa lánàá ohun tó dára, ṣùgbọ́n kí fulfilment máa sì fà yẹ. It will not be your portion in the name of Jesus. Mo fẹ́ gbàdúrà fún ẹ. Ṣé o ṣe tán láti ṣàlàyé? Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Alára gbàyè dá. Ọba tí fa fàyè àìní àti ọba tí fa yé ènìyàn dá ara rẹ̀. Wọ́n fi ayé wọn dá ara rẹ̀. Fi ayé ọmọ rẹ̀ dá ara rẹ̀. Ọjọ́ fi ayé wọn dá ara rẹ̀. Kí ẹ bá lè rí ayé gbé. Láti fa ìyè sílẹ̀ fún yín nínú ẹ̀jẹ̀ Kristi lórí òkè Gẹ́símánì. Tí ó bá sí Gẹ́símánì, kò sí àjíǹde. Kí ayé rẹ̀ bá lè gba ìtura, kí ẹ̀mí ṣe ẹ̀mí rẹ̀ bá lè gùn. Ìdí nìyẹn tí a fi ta ẹ̀jẹ̀ iyebíye sílẹ̀, ẹ̀jẹ̀ Kristi Jésù Olùgbàlà àtàsílẹ̀ nítorí ìtìrẹ. Láti àkókò yìí lọ, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi, ayé ò ní ká ọ mọ́, ọ̀tá ò ní ká ọ mọ́, òṣì ò ní ká ọ mọ́, ìhòòhò ò ní ká ọ mọ́, ẹ̀sín ò ní ká ọ mọ́, ọ̀sàmì ọ̀sàmì ò ní ṣẹ̀sín. Ní ìkórìtà òkú rẹ̀, ò ní rí ìhòòhò. Ayé ò ní sọ ẹ́ sínú ìhòòhò. Ayé ò ní sọ ẹ́ sínú ìhòòhò. Ọ̀tá ò ní sọ ẹ́ sínú ìhòòhò. Sọ pé èmi lẹ̀rí kan. Fọwọ́ sọ̀yà sọ pé èmi lẹ̀rí kan. Láti àkókò yìí lọ,
Láti àkókò yìí lọ, Mo ti bẹ̀rẹ̀ sí ní ipa.
mo ti bẹ̀rẹ̀ sí ní ipa. Mo ti bẹ̀rẹ̀ sí ní ipa.
Mo ti bẹ̀rẹ̀ sí ní ipa.
Mo ti bẹ̀rẹ̀ sí ní ipa.
Mo ti bẹ̀rẹ̀ sí ní ipa.
Nínú ìdílé bàbá mi, nínú ìdílé ìyá mi, láàárín àwọn alábàágbé mi, láàárín àdúgbò mi, mo ti bẹ̀rẹ̀ sí ní ipa sí rere. Mo ti nípa sí rere. Mo ti nípa sí rere. Mo wá dúró lójú kan, ọmọ bó ṣe já. Ọ mo ti nípa sí rere. Mo ti nípa sí rere. Ayé bẹ̀rẹ̀ sí rí ìgbà mi. Ayé bẹ̀rẹ̀ sí rí ìgbà mi. Ẹnikẹ́ni tó ní kí n má nípa ní inú ayé.